Àwọn kan sọ wípé Èkìtì Kútọ́nù ní Èkìtì Adólèmí wà ó tó wà ní ilẹ̀ Yorùbá ń bí báyìí. Lóòótọ́ àti lódodo, ilẹ̀ Yorùbá ló dé Kútọ́nù, but Èkìtì tí ń bẹ ládó ni mo wà ní abẹ́ bíríìjì tá a ti ṣe rally wa ní 2021. Ibẹ̀ ni kàkàkí Olódùmarè ti tún já ewé oyè lé mi lórí. Èmi ni baálẹ̀ gbogbo Èkìtì now. Oyè bàbá Èkìtì, bàbá Èkìtì tí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ẹ mọ̀ mí sí. Kóìkì ló já ló sọ mí lórúkọ ìyẹ ẹja pè yẹ lórúkọ. Kóìkì ló sọ mí lórúkọ yẹ, tẹ́ bá rántí. Ṣùgbọ́n mo joyè tuntun ní ìjẹta. Ṣé ìjẹta ni? Yes, mo joyè tuntun lábẹ́ bíríìjì Jẹ́kámọ̀, baálẹ̀ gbogbo Èkìtì. Gbogbo ìlú tó bá ń bẹ lẹ́kìtì, èmi baálẹ̀ wọn rèé. Ìlú tó bá ṣà ti pè tá a fi Èkìtì sẹ́yìn ẹ̀, baálẹ̀ wọn rèé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ẹ máa mú nǹkan oyè mi, ẹ máa múlẹ̀ o. A ti wọnú oṣù tuntun, oṣù yìí máa tù wá lára, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Mo kí gbogbo abiyamọ pátápátápátá lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Wọ́n ní máa kí yín pé ẹ kú àdúrótì ní tàdúrà ní gbogbo ọ̀nà, pé ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti padà sí Èkó, àwọn tó ti padà sí Ìbàdàn, sí Ìjẹ̀bú, sí Ọ̀yọ́, lágbára Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀lé láyọ̀ ní àṣẹ ti Èdùmàrè. Mo tún kí yín lórúkọ kàkàkí Olódùmarè Aníyíkáyé General. Àwọn náà ní kí n máa kí yín, ẹni tó nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn. Ó wá fojú ká àwọn ọmọ títí ẹ̀. Ó ṣà ikú ò ní pa ẹ́ o, Sunday Ìgbòho. Àìmọrin kan dùn mí, ó dùn mí lọ́pọ̀lọpọ̀. Tó bá jẹ́ pé mo mọrin kọ ni, n bá forin túlé Ọlọ́run ọba o, n bá orin. Oh God, bí Ọlọ́run dẹ̀ mọ̀ ní òbí fún mi lẹ́bùn orin. Mo kí yín lórúkọ kàkàkí Olódùmarè, olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, pé ẹ kú àdúrótì, àdẹ̀kú àsẹ̀yìndè. Ẹ̀yin màmá ò dáa. Wọ́n tún ní kí n kí yín pé ẹ kú oṣù tuntun. Now, mo ṣe program kan ní àárọ̀. Ẹ jọ̀ọ́, mo máa ń sọ, àwọn tí òye bá yé nìkan máa bẹ́ mi lọ. Àwọn tí èdè Yorùbá bá yé, torí Yorùbá sọ wípé ẹni tó bá rán ni níṣẹ́ là ń bẹ̀rù, àì bẹ̀rù ẹni tá a máa jẹ fún. Mo sọ wípé Ọlọ́run rán mi níṣẹ́ sí àwọn ex-military officers and àwọn tó sì wà ní service. Mo pòwe kan, mo ní Yorùbá wípé ẹṣin iwájú òní tẹ̀yìn máa ń wò sáré. Òwe kan nìyẹn. Òwe Yorùbá ọ̀nà ló tún sọ wípé ará wájú tó jì sí kòtò, wọ́n ló ń kọ́ ẹni tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n. Mo ní mo rí ọ̀pọ̀lọpọ̀ nínú ìran mi yẹn, ex military officer. Tí n bá ti ní military officer àtọlọ́pàá àti gbogbo wọn, ẹ bá mi kó gbogbo wọn papọ̀ àtàwọn tó ti wà láàyè, pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń bò mọ́ra nínú ilé àkàwọn rí wọn, wọ́n ń wọ aṣọ tó ní starch, tó ń mu ẹ̀gẹ́ yó, àwa rò pé èèyàn tán, èèyàn rèé, àwọn wọ̀nyí ń gbádùn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì wà ní service àtàwọn tí ò sí ní service, pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àlejò ń bọ̀, ẹ bá mi gbọ́ ọmọ yẹn pamọ́ ni. Mo ní lójú ìran yẹn, mo wá béèrè pé kí lè rè ìdí tó fi rí báyìí? Àwọn wọ̀nyí ṣiṣẹ́, wọn ní owó, pé torí wípé ó yẹ kán lo agbára tó wọn Ọlọ́run fún wọn láti jà fún ìtúsílẹ̀ Yorùbá, fún ìran wọn. Ṣé mọ̀ pé mo ti máa ń sọ pé ẹni Ọlọ́run bá fún ní agbára, kó mọ̀ pé àdánwò ni, torí a máa béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe lò.
Ní bàbá mi ò bẹ́ẹ̀ fi kọ́ ní yẹ pé màá ṣe rí tálẹ̀ tirẹ̀ mọ́lẹ̀. Arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ọ̀pọ̀ ń pè mí, "Why are you cursing our military officer?" I did not call them. Ìran tí mo rí, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Àwọn tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí, bóyá tán bá ṣe ohun tí adániwáyé sọ fún wọn tó ní kàn ṣe, bóyá tán náwó sí ní kọ̀kọ̀ yẹ tí ò jẹ́ kán gbádùn ọjọ́ alẹ́ wọn bí ó lè lọ. Ex-military officers, the general, lieutenant general, brigadier general, brigadier, lieutenant colonel, ìwo ló tún wà ń bẹ̀, captain, inspector, gbogbo ẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá, either you are still in service or you have retired. Ṣé àánú ìran yín ò ṣe yín ni pé don't allow Fulani now láti gbébọn lé yín lọ́wọ́ pé ẹ lọ máa pa àwọn ọmọ ìran yín? Pé ní ìran tí mo rí yẹn, ó bà mí lẹ́rù ni mo fi ní pé ẹ̀yin bàbá yìí àtẹ̀yin brother mi yìí, ẹ rántí ọjọ́ ọ̀la. Ọmọ ẹni lọ̀la ẹni. Kẹ má fi ayé títí yín ba ayé àwọn ọmọ yín jẹ́. You know the right thing to do, pé don't allow Fulani to destroy your tomorrow. Àti pé o wà ní high rank, àyẹ̀ṣe rank ní àbí rank ní military officers, immediately you are a Yorùbá, àjọ ń jìyà ni. Mo sọ fáwọn, mo ti jíṣẹ́ tàwọn billionaire, àwọn millionaire, àwọn trillionaire, pé either you are a billionaire, trillionaire, tó bá yà ti jẹ́ Yorùbá, àjọ wà nínú ìgbèkùn ẹrú ni. A ní bó ṣe rí báwọn yẹn náà ló ṣe rí bẹ́ẹ̀ yín náà sà, torí pé ẹ̀yin ní àwọn Fúlàní yẹn máa ń gbébọn lé lọ́wọ́. Mo ní ẹ má gbà, ẹ má gbà, ẹja kọ́gbọ́n kán mọ̀ fi yẹn pa ìran Yorùbá lẹ́kún mọ́. Pé ẹ rántí àrà tí Babangida fọmọ Yorùbá dá, òun ló jáde síta yìí o. After 32 years, ó ṣe Yorùbá ní 32 years, ó ṣẹ̀ṣẹ̀ kan more than 32 years, ó wá jáde níta lénìí, ó wá ń kà bòròbòrò. Ṣé n tó ti bàjẹ́ ṣáà lè túnṣe? No. Tábà dé débẹ̀, gbogbo àrà tí Babangida dá nínú ayé Yorùbá, bó ṣe ru ayé Yorùbá gbùrùgbùrù, ọmọ Yorùbá náà ni ó lò. Please, ṣansa mọ́rìnsà, don't allow Fulani to use you against your origin again. That is message. I did not curse anybody. Pé tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe, ìgbẹ̀yìn yín máa korò bí ìjogbo. Torí pé mi ò fẹ́ kí ìgbẹ̀yìn yín ó korò bí ìjogbo ló jẹ́ kí n volunteer ara mi to deliver that message to you. Tí mi ò bá fẹ́, tí mo bá dákẹ́ pé kò kàn mí, ṣèbí wọ́n rí àrà tí Fúlàní fi wá dá. Wọ́n mọ̀ pé ìran Yorùbá, we need freedom. Wọ́n dẹ̀ keep quiet. Ẹ́ẹ́ n tó bá wù kó ṣẹlẹ̀ sí wọn, mi ò ṣe yẹ. Ọmọ tí Fúlàní jí gbé, ọjà jù ní àbí kò expect pé òun máa bọ́ ha bó ṣe bọ́ ha yẹ. Òun náà ò expect pé òun lè dùn ní báárà tá a dáwọ́ fún owó tó fẹ́ dá fún yẹn, tó bá àbùpọ̀n lówó yẹn dá fún tó jáde, kò fowó yẹn ṣe nǹkan rẹ̀. I did not curse you, but ohun tí mo sọ ni pé agbára tọ́lọ́run fún yín yẹ, that energy, that authority, ẹ lò ó to deliver the Yorùbá in hand of Fulani, kí gbẹ̀yìn yín má bàa korò bíi ti jogbo. Ìjà kọ́, mi ò bá yín jà. Yín bàbá mi, ta ni mí? Who born me? Níbo ni mo ti wá tí màmá bá yín jà? Ṣọ́ọ̀ṣà mo tún sọ, mo ní don't behave like bàbá ẹ̀gbẹ́ Ọbásanjọ́. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ wípé Ọbásanjọ́ o, ọmọ àlè ni o, Ọbásanjọ́ o, kì í ṣe Yorùbá o, Ọbásanjọ́ o, àtọ̀húnrìnwá ni. Ẹ̀yin kọ́? Ṣé àtọ̀húnrìnwá ni yín? You are not àtọ̀húnrìnwá, you are a genuine Yorùbá. Use that opportunity to deliver the Yorùbá In hand of Fulani. Don't allow Fulani to use you against your family. That is what I'm saying. I did not curse anybody, and I will not curse anybody. You are welcome, ìyá mi Títí Láyọ̀. Yóò dára fún yín, ojú òní tì yín. Àgbàrá yìí fòkòtò nínú oṣù kẹta yìí, ire ayé yín ò ní fò yín ru, ayé yín ò ní ta pa ò láṣẹ Olódùmarè. Kájọ sọ fúnra wa, ará wájú tó jì sí kòtò kókó, ẹ̀yin tẹ́ ẹ ṣe wà, tẹ́ ẹ ṣe wà, that maybe this year ẹ̀yin náà máa sọ wípé, "Thank God, 35 in service." Kó má lọ dé pé nígbà tí ènìyàn bá rí tó ṣiṣẹ́ ta ọ̀ 35 tó yẹ kó máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó máa fi gbádùn, kó má lọ jẹ́ pé inú ìkorò lẹ́ẹ̀rì táyà sí. Use that opportunity, use that energy to deliver the Yorubas. Let me tell you one thing, sir. Àwọn tí ò lóye onímọ̀ fi sọ wípé ẹ má jẹ́ àsọ àbọ̀ ọ̀rọ̀ fún àwọn èèyàn wa mọ́, ká máa kúkú máa jùlù wọn lódìdí. Ẹni tí ò lórí, tí ò ní kankan lórí tẹ́lẹ̀, á lè mọ̀ pé òun ti ní ẹyọ kan lórí. Ẹni tó ti ní half tẹ́lẹ̀ á lè di one and a half. Sir, ẹ mọ̀ another opportunity that make Fulani up have upper hand on Yoruba. They use the post of general, lieutenant general, brigadier general, brigadier general, lieutenant colonel, colonel, captain, mayor. They bombard Nigeria Army. They make sure that they have the majority in Nigeria Army, Nigeria Navy, Nigeria Custom, Nigeria this, Nigeria that. Òun wá fi suppress Yorùbá now. But you are still in service as a Yorùbá man. Opportunity ni fún ìran Yorùbá. Ohun tí àwọn ń lò láti lè fi kó ìran Yorùbá sínú ìgbèkùn, ẹ̀yin náà lò ó láti lè mú ìran Yorùbá jáde kó nínú ìgbèkùn. Ẹ̀gbọ́n ní Àyùbá ni ó ní ohun abáṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin retired general ọmọ Yorùbá, ohun ẹ bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin brothers wa, ẹ̀yin sister and mummy wa tẹ̀sí wà ní service, ohun tẹ́ bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la o. Ni mo ṣe ní ẹ dákun, ẹ má gbígi oró, àwọn ọmọ yín ń bọ̀ o. Ọmọ ẹni bá gbin ìbùkà, ọmọ ẹ̀ máa jẹ ń bẹ̀. You may be have money to take all of them to America, sir. Ohun tí ẹ gbìn bíbà yìí, wọ́n á jẹ lamẹ́ríkà. So use that opportunity. Ipò tí Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ láti débẹ̀ yẹ, tó jẹ́ wípé irú ipò yẹn náà làwọn Fúlàní fi ń gbé ìran Yorùbá sínú ìgbèkùn. Use that post to deliver the Yorùbá. So mi ò bóyá sà, ẹ káàbọ̀. Ẹ ti rí topic mi, ká padà sórí topic yẹn. Ẹgbẹ́ ṣé Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀, ṣó la Afẹ́nifẹ́re tá a sì ń rí? Ẹ rí i pé àmì ìbéèrè wà níwájú ọ̀rọ̀ mi, that all the Afẹ́nifẹ́re tí wọ́n gbọ́dọ̀ jáde kan dá ọmọ Yorùbá lóhùn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ṣé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀ láti 1950, bóyá more than 1950 gan, ṣé òun rèé? Àbí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti pín sí méjì bí OPC ṣe pín sí ọ̀nà bíi márùn-ún? Àbí Afẹ́nifẹ́re ti pín sọ́nà mẹ́ta ni? Àbí èwo ni genuine Afẹ́nifẹ́re? Ṣé Afẹ́nifẹ́re politician lélẹ́yìí?
Àbí Afẹ́nifẹ́re tí Awólọ́wọ̀ dálẹ̀ tó jẹ́ genuine Afẹ́nifẹ́re tí ń kọ̀yà fún ìran Yorùbá, tí ń gbẹ́jọ́ Yorùbá rò, Afẹ́nifẹ́re tí ì jẹ́ kí ikú ó pa ọmọ Yorùbá, Afẹ́nifẹ́re tó gbà pé kí òun kú kọ́mọ wọn wà láàyè, kì í ṣe àwọn Afẹ́nifẹ́re tòde òní pé kàkà káwọn gba ikú ọmọ kú, kọ́mọ yẹn máa lọ ní káwọn máa jayé wọn. Ẹ já bi wọ́n léèrè, àwọn bàbá yẹn, já bi wọ́n léèrè. The new, ṣé acting chairman ní àbí interim chairman? Bàbá kábíyèsí o, ọba Ẹnìtàn Ọlá Ìtàn tí wọ́n ṣe èèyàn sáà, ṣé Afẹ́nifẹ́re tí Awólọ́wọ̀ dálẹ̀ ní ti èyí ni àbí Afẹ́nifẹ́re míì? Torí à ń kí à ń sà á, ẹ̀yin bàbá yìí pẹ̀pà ń sọ wípé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ máa máa mọ̀, ẹ dẹ̀ mọ̀ o, ìkàlẹ̀ ń ṣe, ẹ dá ojú Yorùbá ni, ẹ ń kótílétà ni. Wọ́n dẹ̀ ní ká má pè yín bẹ́ẹ̀ mọ́ pé akótilétà. Òkè a ní pè yín ní akótilétà mọ́, a máa pè yín ní arúgún ọmọ torógún bàbá ẹ̀, ogún tí bàbá ẹ̀ gbélé lọ́wọ́ tó rún dànù. Ọmọ tá tó jogún owó, tó jogún ọrọ̀, tó jogún mọ́tò, tó jogún ilé, tó tà dànù, tó wá ń fẹsẹ̀ rìn káàkiri, irú wọn ni Yorùbá ń pè ní arúgbó ọmọ tí ò gbẹ̀yìn tẹ̀yìn bàbá ẹ̀ ṣe, tí ò gbẹ̀yìn tẹ̀yìn ìyá ẹ̀ ṣe, irú wọn ni Yorùbá máa ń pè ní arúgbó ọmọ. A ní pè yín ní akótilétà mọ́, torí èmi àti bàbá yẹn ti di ọ̀rẹ́ ń sìn. Wọ́n ń bi mí léèrè pé wàá ṣàlàyé fún mi iye tí mo ta Yorùbá. Ókè, ẹ̀ ta Yorùbá, wọ́n ti ní ká má pè yín akótilétà, ká kúkú máa pè yín ní arúgbó ọmọ. Táǹkì lájọ ìta ń sà tí ẹ̀yin bàbá ìpàpà ń sọ wípé ẹ mọ ohun tó ń lọ sà, ṣé Afẹ́nifẹ́re? It is a question tí mo ń béèrè me, the baálẹ̀ of gbogbo Èkìtì, baálẹ̀ of gbogbo Èkìtì, oyè tí mo ṣe jẹ́ ní, èmi kọ́ ni mò ń bi yín léèrè, mò ń gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ gbẹ́dọ̀ dá wa láhùn, kẹ́ fún wa ní ìdáhùn tó jẹ́ kórókó. Mo ti sọ lánàá, wàábì ní òbí kò fàjà, ìbéèrè ni. Tí Yorùbá bá dẹ̀ sọ pé ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́, orúkọ kọ́ o, ìkìlọ̀ ni. Ṣé Afẹ́nifẹ́re tí bàbá wa Chief Pa Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó dálẹ̀ rèé? Ṣé Afẹ́nifẹ́re tí àwọn bàbá Pa Adékúnlé Ajáṣin tó ń gbé lẹ̀ fọmọ Yorùbá ṣóun rèé? Ṣé Afẹ́nifẹ́re tí Pa Abraham Adesanya tó ń ṣojú Yorùbá that confront the full military pé you can't insult the Yorùbá, you can't kill Yorùbá anymore again, ṣé òun lélẹ́yìí? Ẹ mọ̀ pé tẹ́nìyàn bá ti ba yé ara ẹ̀ jẹ́, ohun tí ò yẹ kó gbọ́ ní ọmọ gbọ́. Tẹ́nìyàn bá ti dorí ara ẹ̀ kodò, ohun tí ò yẹ kó gbọ́ á gbọ́. Ní Yorùbá fi ń sọ wípé bí ènìyàn bá pẹ́ lórí mi, èsì kéèsì á bàlẹ̀. Wọ́n ti ń pa ìtànkìtàn lórí Afẹ́nifẹ́re, ìtàn tí ò tán mọ́ ìran Yorùbá, wọ́n ti ń pa lórí Afẹ́nifẹ́re. Torí ẹ̀yin tẹ́ jẹ́ Afẹ́nifẹ́re tòní tó yẹ ká fọwọ́ sọ̀yà pé ẹ̀yin ni bàbá wa, ẹ ti báyé jẹ́, ẹ ti bọ̀nú sí jẹ́. Adé yín ní Musan kíkanlẹ̀ ń fún wa mú. Ọmọkùnrin yìí, Olódùmarè gbé jáde síta to save the Yorùbá life. Ẹ̀yin gangan lẹ gbógun tì. Tá a bá sọ wípé a ní yín ní mùsàn àwọn kíkan, ohun tẹ́ ẹ ṣe fọmọkùnrin ni tẹ́ ẹ ṣe fún entire Yorùbás. A fọ̀rọ̀ lọ yín láì mọ̀ pé aláròkiri ni yín. Àtúnika fẹ̀yìntì yín pé a ní àwọn bàbá kan, àwọn ọmọ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ló train wọn. Awólọ́wọ̀ ní tó bá ti sọ̀rọ̀ bí the inspiration of Awólọ́wọ̀, ó ti gbé wọn wọ̀, ó wà lọ́kàn wọn. Á mọ̀ pé igi ẹlẹ́gùn ni yín. Wọ́n ti ń pa ìtànkìtàn lórí Afẹ́nifẹ́re bí wèrè Ràṣídì Olúwo ṣe ń pa ìtànkìtàn lórí Ilé Ifẹ̀, torí pé tẹ́nìyàn ò bá dúró déédéé, ohun tó bá yẹ kéènìyàn ó ṣe tí ò bá ṣe, wọ́n á pa ìtànkìtàn lórí ẹ̀. Apariwo Ọ̀jájá bàmí Ọ̀ní of Ifẹ̀, ìrìn àpọ́nlé ló yẹ kọ́ba ó rìn. Ọba ò gbẹ́dọ̀ rìnrìn kí ló bá èyí wá, kò gbẹ́dọ̀ rìnrìn àbùkù. Aṣọ to the extent pé kábíyèsí ẹ tiẹ̀ wà wò kọ́ ṣe ọba ọ̀bìnní ṣàṣà pátí lẹ máa dé tẹ máa bá a. Ṣùgbọ́n nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ò gbọ́, ó wá gbé Olúwo jáde. Olúwo wá ń pa ìtànkìtàn lórí Ọọ̀ni of Ifẹ̀, ó wá ń pa ìtànkìtàn lórí Ilé Ifẹ̀, torí pé àti pẹ́, àti pẹ́ lórí míkímí èsìkéèsì tí wàá bá wà ń bẹ̀. Afẹ́nifẹ́re, wọ́n ti ń pa ìtànkìtàn lórí yín pé Afẹ́nifẹ́re belong to PDP, belong to APC. Ṣùgbọ́n àwọn bàbá wa, the foundation of Afẹ́nifẹ́re is not a political party. They are pure Yorubas, good leaders that have a good vision for the Yoruba race. Ṣùgbọ́n wọ́n ti ń pa ìtànkìtàn lórí yín náà. Bàbá wa tó ń pa ìtàn, ẹ dákun, abẹ̀yìn lórí torí Ọlọ́run, ẹ máa béèrè ìtàn sà. Àwọn ọmọdé mi a máa mọ̀ tẹ̀jú àgbàlagbà lọ́tà ní bàbá nígbà báyìí. Tó bá béèrè lọ́wọ́ ìpè bó ló ṣe á ní mo lọ béèrè lọ́wọ́ bàbá báyìí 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 ni. Àwọn tó wà nínú PDP, tó wà nínú APC, they are not Afẹ́nifẹ́re, they are abatẹnijẹ́s, because the genesis of Afẹ́nifẹ́re was not a political party. Ṣé gbọ́ mi sá? Torí nínú fọ́nrán tí mo rí wò yẹn tán send sí mi, mo ní kò tún jẹ́jẹ́ yìí, torí bíi 2 weeks ago mo pè yín fún àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀ rò pé ó yẹ kátúnṣe, ó ti wà lórí àṣà àgbàlagbà tí ẹ jẹ́ kí àtúnṣe wà ń bẹ̀. Ẹ dárúkọ pé ẹgbẹ́, iye ẹgbẹ́ tó wà ní ilẹ̀ Yorùbá, ẹ wá dárúkọ pé Afẹ́nifẹ́re ló lórí ẹgbẹ́ gbogbo ilẹ̀ Yorùbá. Yes, pé PDP ń bẹ lára wọn, APC ń bẹ lára wọn. That is my disagree with you, sir. No, no, ẹ lọ bàbá, ẹ lọ bá àwọn àgbààgbà, àwọn àgbààgbà bíi ti yín kẹ́ béèrè ìtàn the foundation of Afẹ́nifẹ́re. Àwọn tó wà níbẹ̀ lénìí náà torí Afẹ́nifẹ́re kodò ló jẹ́ kí ìtàkìtàn máa torí wọn ṣe kíni máa jáde síta. Èkejì tó tún dàbí rẹ̀, ẹni NADECO. NADECO was not a Yoruba group. NADECO was not a Yoruba group, sir. Wọ́n dá NADECO lẹ̀ to fight military because of democracy, crazy demo tá a wà lórí ẹ̀. Torí I can remember one of the NADECO member, Dan Suleiman, was not a man, was not a Yoruba man, sir. Ṣé sir, you can grant interview. Ẹ má jẹ́ ká máa torí ìtàn Yorùbá kodò. Ẹ má jẹ́ ká máa fi ìtàn Yorùbá ká máa fi ráre. NADECO ìṣẹ́gbẹ́ Yorùbá.
Nígbà tẹ́ bá ní NADECO ẹgbẹ́ Yorùbá, níbo lẹ fi Yorùbá Council of Elders sí? Di nínú àwọn Afẹ́nifẹ́re, nígbà tó ti rí pé nǹkan ń dàrú, mo ti sọ̀rọ̀ PDP àti APC níbà yìí pé ó lé wọ́n mà register three political party, but they register that political party, kì í ṣe in the name of Afẹ́nifẹ́re o. Kẹ́ gbọ́ mi sá, the last one tí wọ́n fi pe Afẹ́nifẹ́re ní ẹgbẹ́ Yorùbá, nítorí pé àwọn kàńdá àrẹ́sì tí wọ́n bá nínú PDP, tí wọ́n bá nínú ANPP lẹ́nu pé ọmọlúàbí làwa, àwa ò lè bá àwọn eléyìí tó, làwọn èèyàn fi ń pe AD ní ẹgbẹ́ Yorùbá. It is because àwọn tó wà ń bẹ̀, majority of them that we believe that they are real Awólọ́wọ̀, àwọn bíi bàbá wa Abraham Adesanya, bàbá kan wà, mo ti gbàgbé orúkọ wọn, ṣé Aláyàndé ni? No, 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 no. Oh, Ìbàdàn ni bàbá yẹn wà, Ìbàdàn, Ìbàdàn. Oh, mo ti gbàgbé orúkọ wọn. Ẹ rí i pé pure Yorùbá ni, ṣùgbọ́n mi ò blame yín bàbá mi, torí bàbá lè jẹ́ fún wa. It is because those people are called themselves a ọmọlẹ́yìn Awólọ́wọ̀ tí wọ́n di Afẹ́nifẹ́re múlẹ̀ ní arúgún ni wọ́n. Òun ló jẹ́ ká máa pa ìtẹ̀kìtàn lórí wọn. Afẹ́nifẹ́re was not a political party. Afẹ́nifẹ́re did not belong to APC, to PDP. No, tẹ́ bá ń rank Afẹ́nifẹ́re tàbí tẹ́ bá ń dárúkọ àwọn ẹgbẹ́, ẹ má dárúkọ Afẹ́nifẹ́re mọ́ ẹgbẹ́ olóṣèlú. In the olden days, a rí àwọn bàbá tó jẹ́ member Afẹ́nifẹ́re that they did not belong to any political party. Káwa tó jáde, àgbà research, àgbà research. Òrèrè títà fi sọ wípé àwa ọmọ Yorùbá o, a ti pẹ́ lórí òkè ìjó o. Àwa ọmọ Yorùbá o, ẹja padà sórísun wa o. Bàbá lọ bẹ́ẹ̀, àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀ o. Tí a bá tètè padà síbi tí a ti wá, nǹkan ọ̀tẹ̀yìn omi ọ̀tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Òré o, wọ́n ti ń dorí ìtàn Yorùbá kodò, torí pé Yorùbá á tètè sọ fáwọn Afẹ́nifẹ́re yìí pé wọn ò fẹ́ wa fún re, wọ́n ń dayé wa rú ni. Ni mo fi gbé wá láṣálẹ̀. Mo wá wò pé kí ni kí n pe topic yẹn, ni pé ká pè é, ká béèrè lọ́wọ́ wọn pé ṣé Afẹ́nifẹ́re tí Awólọ́wọ̀ dálẹ̀ rèé láti dúró gẹ́gẹ́ bí olùgbèjà ọmọ Yorùbá, tí àwọn bàbá kan ti wá ń pa ìtàn lórí wọn náà, tí wọ́n ti wá tó ti wá ń categoricalize Afẹ́nifẹ́re and PDP and APC together, pé ẹgbẹ́ èyí, ṣé ẹgbẹ́ 25 náà ló wà lẹ́ Yorùbá ní àbẹ́ ẹgbẹ́ 35? No, Afẹ́nifẹ́re dá yàtọ̀. Àwa mọ bàbá kan gbà ẹ lọ́lọ́dọ̀ wa lọ́hùn. He was one of the Afẹ́nifẹ́re pioneer, but baba did not play politics. He did not. All the Afẹ́nifẹ́re play politics, and if you want to play politics, you will go on your own, not in the name of Afẹ́nifẹ́re. Làwa fi ń béèrè sà pé ṣé Afẹ́nifẹ́re èyí tí Awólọ́wọ̀ dálẹ̀ tó tọ̀rọ̀ Yorùbá mọ́mọ́ láyà wọn, Afẹ́nifẹ́re ìgbà yẹn, tó bá jẹ́ Yorùbá tó tasẹ̀ àgẹ̀rẹ̀, tó ṣe tí ó dá nílẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re will confront you, not Afẹ́nifẹ́re of nowadays that they are always fighting for brown envelope. Ẹ jọ̀ọ́, ẹ má dorí ìtàn Yorùbá kodò. Ogún kan tí Olódùmarè tó fún àwọn bàbá wa, tá a gbà lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Ẹ má dorí ìtàn Yorùbá kodò. Ara ní Yorùbá. Ẹ má dorí ìtàn Yorùbá kodò. We are bleeding. Ẹ má dorí ìtàn Yorùbá kodò. Èrèdí nìyẹn. Nígbà táfẹ́nifẹ́re ò ṣeun ohun tí a torí ẹ̀ dá Afẹ́nifẹ́re lẹ̀, Tí wọn ò ṣe é làwọn ọmọ Yorùbá fi sọ wípé ṣé Afẹ́nifẹ́re làwọn eléyìí, àbí ẹgbẹ́ ọ̀dájú, àbí ẹgbẹ́ arúgún, àbí ẹgbẹ́ akótilétà? Jábí wọn dáadáa o. Àṣé bàbá mi kan ti ń dá wọn lóhùn. Bàbá mi praise three, àná sọ̀rọ̀ nínú ayé yín. Oṣù kẹta yìí, ayé yín ò ní ta o. Àgbàrá yìí fòkòtò ilé ayé yín ò ní fọ yìí o. Nítorí mo sọ the purpose, ojúṣe, ohun tí a bá ti tá a torí ẹ̀ gbé nǹkan kan kalẹ̀, ojúṣe tá a torí ẹ̀ gbé nǹkan kan kalẹ̀, tó bá ti sọ ojúṣe yẹn nù tí ò ṣe, kò wúlò mọ́ náà nìyẹn. Á wá wà jobless. Ọmọdé á débẹ̀, especially tó bá jẹ́ aṣọ, kò bá ara aṣọ yẹn ní billions of naira, tí ò bá ti wúlò mọ́ níbi tó bá sọ sí, ọmọdé á débẹ̀, á fi nu ojú, ẹni tó máa fi nu ọwọ́ á fi nu ọwọ́, ẹni tó máa fi nu ẹsẹ̀ á fi nu ẹsẹ̀, nítorí pé kò ṣojúṣe ẹ̀ mọ́, á wá di àkísà. Làwọn Yorùbá fi máa ń sọ wípé àkísà náà ti lo gbàrí. Ṣé Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ tó dálẹ̀ lélẹ̀ tó fi sọ wípé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, in the constitution of Afẹ́nifẹ́re, ẹni tó bá ti dàgbà jù nínú wọn náà ti máa ṣe meeting. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀ dágbére fún ayé pé ó dìgbò ṣe, wọ́n gbé meeting from there, ó di Ọ̀wọ̀, and the majority of people did not know pé ìlú Ọ̀wọ̀ yẹn gangan gangan náà ti dá ẹgbẹ́ Afẹ́nifẹ́re yẹn lẹ̀ tó ń pera wọn ní Afẹ́nifẹ́re. Bàbá wa Adékúnlé Ajáṣin kú tán, wọ́n gbé from Ọ̀wọ̀, ó di Ìjẹ̀bú Igbó lọ́dọ̀ bàbá wa Pa Abraham Adésànyà. Ṣé mọ̀ kó yàtọ̀? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re yàtọ̀ sí political party. Ẹ lè dá political party kí dìgbòlugi kó jáde láti north kó join, kí dìgbòlugi kó jáde láti ilẹ̀ Ìgbò kó join, kí dìgbòlugi ilẹ̀ Yorùbá kó jáde kó join. That is political party. But Afẹ́nifẹ́re was a pure Yorùbá. Ìgbà tí bàbá wa Pa Abraham Akínsànyà tó lọ tán, Adésànyà, sorry, tó lọ tán, wọ́n gbé ọdọdọ bàbá Fáṣọ̀rántì ní Oǹdó. Orí bàbá Fáṣọ̀rántì láṣẹ tí mọ̀ wípé àkàrà ti tú epo. Ọ̀rọ̀ ni bàbá yìí sọ, Kàbíyèsí Olódùmarè. Ó ní bí yóò bá ti sọ adùn rẹ̀ nù, ó di òbú. Afẹ́nifẹ́re ti di òbú. Orí bàbá Fáṣọ̀rántì làkàrà ti tú epo tí ò ṣẹlẹ̀ rí nínú Afẹ́nifẹ́re. They have a two leaders. Ayọ̀ Adébánjọ ó kó kan, Fáṣọ̀rántì kó kan. Ẹ má gbàgbé pé mo sọ wípé ẹni tó bá ti dàgbà jù ní ó jẹ́ olórí Afẹ́nifẹ́re, torí pé ní ilẹ̀ Yorùbá wọ́n yìí ń fowó ra ọjọ́ orí. Bàbá Fáṣọ̀rántì ó ju Ayọ̀ Adébánjọ lọ, but suddenly a bá ń gbọ́ faction A, faction B. Àwa tá à ń sọ wípé nígbà tí bàbá Adésànyà, Abraham Adésànyà ń lọ, ló ti kó kọ́kọ́rọ́ jẹ̀níwá Afẹ́nifẹ́re, ló ti kó dání lọ wá hand over Awólọ́wọ̀ lọ́hùn pé àwọn tó ń bọ̀ lẹ́yìn mi yìí o, kàn dá rẹ̀ sí ayé wọn àtọ̀run ni wọ́n. Àwọn eléyìí o, wọ́n á ta Yorùbá. Àwọn ìdí ibi tí wọ́n bá ta Yorùbá sí, àwọn gan ní ọ̀tún máa kun Yorùbá bí ẹni kun ẹran. We need to answer them, to ask them question. So bàbá mi tó ń sọ ìtàn, Tẹ́ bá fẹ́ sọ ìtàn Afẹ́nifẹ́re, màá rọ̀ yín sà tìjà kọ́, ẹ bá wa lọ sí ọ̀dọ̀ òpìtàn ilẹ̀ Yorùbá, á lè correct pé Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ alálùbáríkà ni látọwọ́ bàbá pa Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, látọwọ́ Pa Adékúnlé Ajáṣin. Ẹgbẹ́ iyì ní, ẹgbẹ́ alálùbáríkà ni látọwọ́ Pa Abraham Adésànyà. Nígbà tó dé ọwọ́ àwọn dìgbòlugi, àwọn àgbàyà tó jẹ́ pé wọ́n fọjọ́ ayé wọn, ọjọ́ alẹ́ wọn, owó náà fi wá wọn sọmọlúàbí wọn nù, ni Afẹ́nifẹ́re bá sọ adùn ẹnu. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ní 80s, ẹ mọ̀ pé Afẹ́nifẹ́re iyọ̀ ní nílẹ̀ Yorùbá, adùn ní nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tí àwọn tá à ń wò pé ẹ́ńjìnì Awólọ́wọ̀ ní bẹ nínú wọn, not know pé ẹ́ńjìnì mọ̀dàrú, akótilétà, arúgbó ọmọ Fúlàní níbẹ̀ nínú ẹ̀jẹ̀ wọn, òun náà ti ń pa ìtàkìtàn lé orí yo lórí Afẹ́nifẹ́re. Torí tí Afẹ́nifẹ́re bá jẹ́ Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀, bá jẹ́ Afẹ́nifẹ́re tí ń ṣe ọmọ Yorùbá lóore, ní àwọn wo ló yẹ kó kọ́kọ́ kébò sí òmìnira ìran Yorùbá? Àwọn wo? It is Afẹ́nifẹ́re. Nígbà tí Fúlàní yadé bí òjò òru, nígbà tí Fúlàní yadé bígbà tí omi òkun bá rú gùdùgùdùgùdù tó dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí mú ọmọ Yorùbá lẹ́yọ̀kan, tí wọ́n ń delete ẹ̀, tán mú ọmọ Yorùbá lẹ́yọ̀kan ní méjì, tí wọ́n ń delete ẹ̀, tán máa yọ ọmọ Yorùbá ní mẹ́ta, ní mẹ́rin, tán ń delete ẹ̀. Afẹ́nifẹ́re ò lè la ètè tòkè kó là wọ́n sísàlẹ̀ kó tún gbà pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ já dìde. The Fulani, the Nigeria must leave Yorùbá alone. We don't want them to kill any one of us again. Wọn ò ní sọ, torí pé àwọn kan wà lára àwọn tó ń mú iṣẹ́ ọmọ Yorùbá lẹ̀ fáwọn Fúlàní. Ṣé mo pé mo ti ṣe program kan, mo ní ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi náà ni. Afẹ́nifẹ́re mọ̀, wọ́n mọ̀, àwọn bàbá yẹn mọ̀, wọ́n lose memory o, wọ́n lose memory o. Ṣé dementia àbí kílẹ̀ ń pilẹ̀ yìí olóyìnbó ń pè wọ́n ní o. Wọ́n kàn wicked ni. Wọ́n wá ń lu ìlú bó bá lè ya kó ya, òjò péwé kókò. They know that Fulani is our enemy. They know it is because of money ni wọ́n fi ń tẹ̀lé àwọn Fúlàní. Torí owó ni wọ́n, torí owó wọ́n sọmọlúàbí wọn nù. Wọ́n wá fẹ́ torí owó, wọ́n fẹ́ bà àárọ̀ tiwa, ọ̀sán wa, alẹ́ wa, wọ́n fẹ́ bàjẹ́. Torí owó ni náà fi dákẹ́ bí omi àmù, bíi pé wọn ò rí àrà tí àwọn Fúlàní dá wọ́n rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀já máa bí wọ́n léèrè. Nígbà tí bàbá sọ̀rọ̀ pé Yorùbá nation, no going back, that is the only solution, Ẹniọlá jáde síta with pre ṣé kílẹ̀ tí máa ń pè kíní yìí o? Ah, Ọlọ́run, àìkéwé ọmọ jẹ mí ya o. Ó kọ́ síta, Punch gbé, Tribune gbé pé no, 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 we must restructuring this country. After that, the police, state police will join it. Nígbà tí Afẹ́nifẹ́re ń rí lò, but nígbà tọwọ́ pálábá ẹ̀ ségi lọ́dọ̀ àwọn Fúlàní, Afẹ́nifẹ́re denying that there is nothing like a youth wing nínú Afẹ́nifẹ́re.
Ẹja wa ń bi wọ́n léèrè. There is nothing like a youth wing. Ẹ máa bọ́ ìtàn kan tó máa ń pè ní Òdùmú Oṣó Òdù Ṣàkínní, Odùmákin. Kí ni èjì brọ́dà wa yẹ tó fi kú? Ó darapọ̀ mọ́ Afẹ́nifẹ́re as a tender age. Ọmọ kékeré náà ni. Tí bá ti ní tender age, ẹ ti mọ̀ nígbà tó yìí ṣe boy. Now they deny this boy that no, we don't have youth wing. Nínú mi fi ń béèrè àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá dáadáa, Afẹ́nifẹ́re wọ́n mọ̀, wọ́n rí tí wọ́n ṣe bíi pé wọn ò gbọ́. Ó yẹ ká bi wọ́n léèrè, ọmọ wo Yorùbá, pé ṣé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá wa Awólọ́wọ̀ dálẹ̀ tó dálẹ̀ lélẹ̀ tí ojú ń pọ́ ọmọ Yorùbá, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán lọ fi agbádá síbi tí Babangida ti ń celebrate bó ṣe pa ọmọ Yorùbá, bí tàkútù ẹ̀ ṣe ń ré tó ń mú ọmọ Yorùbá lára almost 70 billion. Àwọn ọmọ Yorùbá náà gbówó lẹ̀ àbí wọ́n gbé lẹ̀ ni? So ẹja jọ béèrè lọ́wọ́ Afẹ́nifẹ́re pé ṣé Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ rèé? Torí Yorùbá ní pé ẹni tó ń rí ni tí ń yọ̀ ọmọ ni, tó wá dẹni tí rí ni lọ́kànkan tí ń lejú kókó. Ẹ ti mọ̀ pé bí ò bá ní egbò ní ọpọlọ, á ní egbò nígbà àyà. Afẹ́nifẹ́re èwo leléyìí tó ń dorí Yorùbá kodò? Afẹ́nifẹ́re èwo? Ṣé Afẹ́nifẹ́re tAwólọ́wọ̀ leléyìí àbí Afẹ́nifẹ́re ti Ṣàgàrí? Ṣé Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ leléyìí àbí Afẹ́nifẹ́re tara yín? Torí bàbá mi tó pa ìtàn yẹn, bóyá wọ́n dẹ̀ sọ fún wọn ní wọ́n ní nígbà ayé Fáyọ̀ṣe tí General Adéyínká Adébáyọ̀ kú, Fáyọ̀ṣe ló ń sátọ̀tún, ló ń sásòsì sáà. Ìtàn sọ fún wa pé General Adéyínká Adébáyọ̀ was Afẹ́nifẹ́re. And moreover, tí bàbá bá tiẹ̀ jẹ́ Afẹ́nifẹ́re, Fáyọ̀ṣe tó ń sásọ̀tún, tó ń sásòsì, wọ́n bí dáa kó má ṣe é, torí former governor Western Region ní General Adéyínká Adébáyọ̀ tó tún jẹ́ bàbá fún. Ẹ jọ, ẹ lè rí bàbá Èkìtì, olórí gbogbo baálẹ̀ gbogbo Èkìtì, kí n jáde síta kí n wá máa ní èmi náà fẹ́ máa pàtàn bíi ti brother wa Abbas. Ọ̀nà tí ènìyàn bá mọ̀ pé òun lè rìn tí ò ní ní kọ́má ní kó rìn. Ẹ yẹ pàtàn Yorùbá. Yorùbá máa bọ́ nínú ìgbèkùn. Àwa náà mọ̀ pé a wà nínú ìgbèkùn. Ẹ já bọ́ nínú hílà hílò tí Nàìjíríà kó wa sí. Ẹ já bọ́ ń bẹ̀. We are bleeding, we are bleeding. Yorùbá, we are bleeding. Èrè ìdí tá a fi sọ wípé ẹ já gba òmìnira wa nìyẹn. That is the only solution to this problem. But the Afẹ́nifẹ́re tán jókòó sí di ọ̀sán, tán wá ń fún ọmọ Yorùbá ní kíkan mú, wọ́n sì ń pariwo restructuring. Ayé lára wọn tó ń pariwo true federalism, wọ́n mọ̀ o pé kò lè work o. Wọ́n pariwo true federalism, true federalism, true federalism, true federalism, true federalism, state police, state police, state police, state police, amendment of constitution, amendment of constitution. Lẹ́yìn ìgbà yẹn, regional government. Kí irú ìyá irú àwa ẹ̀ tó lọ lé ọkọ náà ti ń pa. We must wake up, the Yorùbás, the Afẹ́nifẹ́re. Tó bá dẹ̀ jẹ́ wípé Ọba Ọláìtàn, the new caretaker of Afẹ́nifẹ́re, we want to know where do you belong, sir. Bóyá ibi iṣẹ́ ibi Tí Ayọ̀ Adébánjọ tó ṣe kù lórí ọ̀rọ̀ Yorùbá lẹ́yìn fẹ́ máa continue. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ ní ipa rere, we want to know, we want to know. Torí àwọn bàbá wa sọ wípé ìbá lènìyàn bá wọn jẹ ajá dìgbòlugi mọ́, kólúwa ẹ̀ bá jẹ́ lájẹjù, á ya wèrè, á sínwín. It is better we the Yoruba pack ourselves away for Nigeria because we did not belong to Nigeria. It is only Afẹ́nifẹ́re. Gbogbo ẹgbẹ́ eléyìí, ẹgbẹ́ Arẹwà ni, ẹgbẹ́ eléyìí, ẹgbẹ́ ọ̀hà ní í ṣe ní àtàwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tó gbé wá. It is only Afẹ́nifẹ́re still defend the Nigeria that is always pààyàn ọmọ Yorùbá every blessed day. Ṣé Afẹ́nifẹ́re tàwólọ́wọ̀ ní àbí Afẹ́nifẹ́re ti dìgbòlugi? Ẹ dákun, ẹ má gbégi oró, èwe ń bọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ẹ ti gbìn, ṣùgbọ́n ẹ ṣe lè lọ ṣàtúnṣe, torí ìbínú Ọlọ́run ń bẹ lórí àwọn tó ń da ìrìn àjò Yorùbá rú. Ìbínú Ọlọ́run ń bẹ lórí gbogbo àwọn tó sọ pé ìran Yorùbá ò ní nísinmi. Ìbínú Ọlọ́run ń bẹ lórí gbogbo wọn àti olù Olódùmarè tí ó máa lù wọ́n mọ́lẹ̀. Sáà báyìí kọ́ láyé ṣe wà nígbà tẹ́yìn wà léwe. Báyìí kọ́ láyé ṣe wà nígbà tẹ́yìn ń di sànmọ́rí bọ̀. Báyìí kọ́ lè ẹ fẹ́ yàwó lásìkò tó yẹ kẹ́ ẹ fẹ́ yàwó, ẹ bímọ lásìkò tó yẹ kẹ́ ẹ bímọ. A sì rí ọmọ 52 years tẹ́ni kó lọ bímọ, tó ní bí kò bá wá pé mọ yẹ́dẹ́lẹ̀, ó ní ẹ má bàa yé mi jẹ́. Ṣé ọmọ 40 years tí bàbá àti ìyá sì ń fún lówó tán, rán lọ léèwé tán, tí ò ríṣẹ́ ṣe, tó tó wá padà sílé bàbá ẹ̀, ìjọ ìyá bá rówó tó bá rọ́ṣẹ̀ mọ́ tí òun ló máa jẹ́ jù bẹ́ẹ̀. Wọ́n á ní Ọlámídé, òkèlè ẹ̀ tí tóbi jù mọ́mọ́mọ́mọ́mọ́, òkèlè ló ń bẹ lẹ́nu, torí àjẹkì ní ọmọ jẹ́. Ṣé Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ lẹ́yìn? Ẹ dá wa lóhùn. Ṣé ẹ Afẹ́nifẹ́re Awólọ́wọ̀ ní ẹ̀yin, àbí ẹ ti yàbàrà? Àbẹ́ ẹ ti yàbàrà? Torí pé ìwà bí ìkà bí ìkà ó ń tara yín jáde sí ilẹ̀ Yorùbá. Ìwà bí Júdásì bí Júdásì ó ń tara yín jáde sí ilẹ̀ Yorùbá. Ṣé original àbí authentic Afẹ́nifẹ́re lẹ́yìn? Ìbéèrè ni tí ò fàjà, ìbéèrè ni kò fàjà o. We want to know the genuine Afẹ́nifẹ́re. Ẹ wá wo àwọn Arẹwà, fídíò kan wà níbí báyìí, wọ́n pa àwọn ìlú yẹn mọ́lú ni mọ́jú. Àwọn Arẹwà deny ẹ̀ pé kì í ṣe àwọn ọmọ títí wọn. Wọ́n dẹ̀ ń sọ èdè wọn lẹ́nu. Wọ́n dẹ̀ sọ wípé if you no take care, we reach Kano before you stop. Ṣùgbọ́n bá wọn ó fi lọ bàǹtàbàǹtà yẹ defend wọn pé kì í ṣe àwọn ọmọ títí òun, ṣùgbọ́n tó bá jẹ́ náà, tó bá jẹ́ àwa Yorùbá ni égbè. Afẹ́nifẹ́re irú èwo lẹ́yìn? Afẹ́nifẹ́re irú èwo lẹ́yìn? Ṣé Afẹ́nifẹ́re tí ń túlé onílé, tí ń balé onílé jẹ́? Ṣé Afẹ́nifẹ́re tí ò ní èrò rere sí ìran Yorùbá, torí pé àwọn ti gòkè and they have opportunity káwọn nínú hall yẹn lénìí? Kì í ṣe pé bàbá ṣe ẹ̀ ní àwọn ọmọ tó ṣẹ̀ fẹ́ wọ primary school or secondary school. The old man ó dìde pé ẹ lọ máa gbáradì, ìran Yorùbá máa bọ́. Èyí tá a jajá ọ̀sìn wọn, ajá dìgbòlugi tá a jẹ nínú ẹ̀ ò tó gẹ́, torí téèyàn bá jajá dìgbòlugi lájẹjù, kólú àìmọ́ lọ́wọ́ máa bugi jẹ. Ẹja bí wọ́n léèrè. Ẹni Afẹ́nifẹ́re tẹ́ ẹ bá mà tẹ́ bá pàdé lọ́nà, ẹ bi wọ́n léèrè pé sà, nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tẹ́ ẹ wà yẹ, ṣé Afẹ́nifẹ́re t'Awólọ́wọ̀ dálẹ̀ ni àbí Afẹ́nifẹ́re tara yín? Tó bá ti jẹ́ tara yín ni, kò lè mú gbogbo, we no allow it to stand. Ṣùgbọ́n tó bá jẹ́ t'Awólọ́wọ̀ ni, Tí ẹ̀yin kànga àrẹsì kankan wá wọnú ẹ̀ lọ, we the Yorùbá of nowadays will flush you out of the Afẹ́nifẹ́re. Ọ̀dájú nìyí o. Ẹ̀yin ò ń ṣe Afẹ́nifẹ́re tí Awólọ́wọ̀, Afẹ́nifẹ́re tí yín àrùn gùn ni. Ẹ̀já máa lọ, kémi náà lọ rest díẹ̀. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí, Bàbá Èkìtì TV. Àánú Olúwa yóò sọ̀rọ̀ sínú ayé yín o. Oṣù kẹta yìí, mo ní mo tún gbà ládùúrà, ayé yín ò ní ta pa bíi táyà mọ́tò. Agbára yìí fòkòtò ilé ayé yín ò ní fọyín rò. Ó di